When they do it like two, three times, become independent and are able to alive. So we are doing that. So that's why you see nobody shouting ebi ń pa wá too much, but they can only say things are us. Yes, we voted for Bala Blue, Blue Bala èmi ló kàn. So the social security code, that's the three purpose and
That's the second one.
So that second is this, yeah.
First one is Ruba.
Yeah, Ruba, the success of Ruba.
System and the central bank.
Bank, yeah.
Tomorrow
Tomorrow.
Well, what can I say but thank you. Thank you.
Thank you, sir.
Bishop.
Yes, sir.
Ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ náà. You have become the Yoruba nation's banker.
Yes.
Ọlọ́run á dẹ̀ ṣe. A máa ní country wa soon. So we can go all the way and translate this into the property of an independent country. Ibi tá à ń lọ nìyẹn. Dúpẹ́, mo dúpẹ́ gan lọ́wọ́ ẹ̀. Ṣé and Pastor Agbola, thank you. I noticed that you are also a major contributor to all these efforts. God bless you all.
So before we sign, we want to officially present your let's
All right.
FSS.
Very good. FSS.
Yeah, Financial and Social Security Code.
Okay. Tó bá yá padà wá kọ́ ìwà just the social security code.
Code, yes. It will be taken out of the financial sector.
That's it. Good.
And we can test run it. I will show you your profile here. Let me just so the world will see it's not mouth. It's verifiable. I'm coming in a minute. Okay. Once we go to your Ruba Bank, verify. So we tap the site FSSC portal to verify. Okay. Let me just get the number. Zero. So at that time, that's how we verify our people. Are you a Yoruba? I say yes. Okay. It's not because you are Omotola in that you're a Yoruba. Okay, what's your identity? Nigerian ID and co will not be acceptable because there is no more Nigeria. So in Nigeria, a Yoruba document will be acceptable. And this is what we still have now. So if you have none, you need to go and get your own. And if you say you fair, you go to your Kábíyèsí and get a letter of if Kábíyèsí says, "Ah, mọ family ẹ̀ nílẹ̀."
Identification from family identification.
Family identification tó bá ní wọn ò mọ̀ ẹ́ nìyẹn ọ̀dájọ́ wọn ò mọ̀ ẹ́ nìyẹn. So that person become a second class citizen. So those who think Yoruba nation is joking, they are the one joking. It happens in South Africa. And till today, some of those second class citizens were once indigenous South Africans, but they don't believe in what
They didn't believe in the struggle.
Yeah.
So they opted out of the struggle.
When they now
So when the country now materialize,
when those that are involved, they gain their first class citizen. That's how ọmọlẹ̀ iná làwa náà ọmọlẹ̀, okay, where is your identity?
Ìgbà Ìgbà tá à ń ṣe Ibo lẹ́yìn wà?
Kí la máa fi dá ẹ mọ̀? Ẹ ibo lẹ́yìn wà? Ẹnì kan máa ṣe ẹ fi wọ́n rẹ́rìn-ín. So like now, so once we put it like this, we just find. If we bring the person profile, yeah, that's your profile.
Oh, okay.
To the where you came from, indigenous place will come out, Ekiti, everything, the date of birth, everything. So we can know ọmọ Yorùbá ní ẹ́ nílẹ̀ to come out. Okay. So it's verifiable. So that's it. So that's it. So that we won't have identity crisis. That was the Northern plan. Wọ́n kó wọn wá sí South. Ẹ lọ mix mọ́ wọn. At the end, tá a bá fẹ́ lọ, ẹ̀yin náà ná ọmọ bẹ̀ ní. We now have a Fulani that is holding certificate of
Indigenous.
Indigene in Lagos, ratified by local government.
But with this now, But with this, It's not possible for anybody that is not Yoruba
Yeah, it's not possible. to get no, it will track you with your eye.
Eyes. Okay, this This FSS code will track that person if it is not Yoruba.
It will track you. The truth is, if you lie, you put somebody's picture there. When we are verifying, you bring different face. We know you are not from here. So you know you want to do it, you bring your picture, you are not a Yoruba, you track through your eye, say you disqualify. If you are Yoruba, straight.
Kí ló máa ṣẹlẹ̀ ní case àwọn tí one parent Yorùbá, one parent Hausa?
It has been cleared out. If your father is Yoruba, you are Yoruba. If your mother is a Yoruba, your father is not Yoruba, you are not a Yoruba, you are a citizen, a second class citizen. You understand that?
And this FSS code will also track if that person is
If your mother,
Because I asked,
the genes is from the father.
I asked that question because 2 or 3 years before I left America, we held a meeting with our political leaders, Chief Bisi Akande of APC, then CNA, CNA or something, was the leader of the group, one of our most respected citizens. And we told them our worries about what is happening to the Yoruba nation. Pé ẹ lọ sílé, ẹ lọ rí àwọn gómìnà wa. Then Chief Akande came back to give us a report about 8 months or so later. And he said, "Ah, Baba, what you asked me to do, I did. We did. We went to every governor and told them about the way Yoruba nation perish, gradually descending down in Nigeria. But that when we got to Ogun State, when we got to the governor of Ogun State, he put something totally different to us, something very frightening. Pride developed in a part of Ogun State, in the Yewa area of Ogun State, to say that Fulani people were sending their young men, give them money, buy good clothes for them, to come to the area and befriend the school girl. I have babies by them. That is biological terrorism. And that the governor said many children have, many girls, school girls have gotten pregnant That way.
Pregnant. As strangers.
So we asked Chief Akande, so what should we do? What should we do? You think Yoruba people should do in the light of this? He said, it's also but we are still Nigerians. And they come along. So a very perplexing kind of situation. We were all perplexed to hear that kind of thing. But I guess the people finally found some way to handle the matter. But àwọn ọmọ tán bí that way, because ara traditional historic plan àwọn Fúlàní nìyẹn. Tí ẹ bá ń kọjá nílùú onílùú, found a way of making contact with the women so that they will have your babies. It's an old Fulani. So I need the irú nǹkan tẹ́ gbé jáde tó lè identify. Because in every case it is the men who go and contact the women of the other nationalities. It's not the No.
women.
So if your father is Fulani and your mother is Yoruba, you can be this thing can detect you.
Detect you.
You are still a citizen.
A Citizen, yeah.
But you are not an indigene.
An Indigene, non-indigenous.
That's it. Very important. Very important.
Thank you, sir. Let me do my first signing so that we can give you time to rest.
Ẹ kú iṣẹ́ náà, ẹ kú iṣẹ́.
Yeah. The first article here. Okay. There shall be Reserve Bank of Yoruba Nation under the existence of Committee of the Committee of People shall consist of Yoruba leaders in the area of financial management. Three, the RBYN committee shall appoint a secretary or a registrar to represent the committee in the interaction with the banks and other financial institutions under the willful cooperation. Very important, because tí a bá gbọ́ orílẹ̀-èdè wa lẹ́nìí, gbogbo àwọn báǹkì yẹn tó wà nílẹ̀ wa, Union Bank, Central ní gbogbo wọn, they will link up and join our banking system. But initially, because we are still going to be in process of minting our currency, so we will still need their existence in managing financial crisis. Even though we will stop naira, we will still need their existence in managing financial crisis. Either they want to dish out dollars or convert their naira to dollar for them, pending they have access to Ruba. And then they will say, once we get old finish, that's when we can now completely ban anything naira.
Oh, okay.
So willful cooperation is needed for we don't need to lay force on them. If not, we'll be dissatisfied. The people will revolt. They don't have money to spend. And we don't have 100% capacity at that moment. So you should be willful. Whatever you can do to assist us in managing, be doing it while we are cooperating together. But this is our currency. When we now circulate it, we now take them. Yeah. So every bank shall operate a virtual bank. Oh, for now. Okay, and all that. The currency of Yoruba nation shall be addressed and known as Ruba and Dua. The Ruba currency shall exist on a stable currency on a digital market of $12 to 1 ruba. Reserve Bank of Yoruba Nation shall exercise authority of ownership and collect royalties over the trade on Ruba and Dua. A part of the regulatory rules of RBYN under the Committee of People, Yoruba People, the RBYN shall also establish and maintain three key objectives for monetary policies in the Federal Reserve Article, as stated vividly. A. Maximizing employment. B. Stabilizing price. C. Moderating long-term and interest rates on loans. So this is where you now give power to the Article 2, 10. With the existence of financial investors, and this article is hereby given reference and power to the second article, which shall regulate the operations of the banks and financial institutions. So all of them are there. Just, all of them are there.
Okay.
Okay.
So the
Today, 9, 18,
19.
19
7,
24. Thank you. Thank you. Wow.
The Article 2, yeah, regulates the conduct of the banks. In Article 1 of Federal Reserve Act 23, it preserves the validity and applicability of regulatory rules and rights under the Committee of Yoruba People for Reserve Bank. This same article gave right of existence to Reserve Bank of Yoruba Nation there. Then now say here, this, okay, recognition, recognizing the need for Reserve Bank of Yoruba Nation to operate and regulate effectively on accurate and readability detection of any inadvertent omission, alteration and amendment required. This requirement gave rise to existence of Article 2, this form, and it has reference in the first article to do its regulatory assignment. This is for the regulatory assignment. That's what we use to guide all eight central banks. So that's it.
Very good.
Thank you, sir.
Thank you.
Yes, sir.
Well, our people are listening, and we need to explain to them. We are Yoruba. We are the forerunners. We are the frontliners, always in the economic development in this continent. Àwọn èèyàn wa, àwọn obìnrin wa. Àwọn obìnrin wa ló ń produce aṣọ tó máa ń ta along the West African coast to all other peoples. Ìgbà táwọn òyìnbó dé tán bẹ̀rẹ̀ sí wá sí West Africa, many of them bẹ̀rẹ̀ sí ra aṣọ wọn yẹn ní coast wa, ní Èkó, ní Àjàṣẹ́, ní táwọn pè ní Porto Novo, so on. Wọ́n wá kó lọ along the coast of West Africa lọ tà, wọ́n wá fi ń ṣòwò, àwọn náà wá ń jèrè bẹ́ẹ̀. Àwọn obìnrin wa náà ló máa káṣọ lọ northwards, tó máa lọ taṣọ nílẹ̀ àwọn tá à ń pè ní Mali lẹ́yìn And Mauritania, and then eastwards nílẹ̀ àwọn Chad, lọ sí Sudan And the Congo Valley, countries like the
Mali. Chad. Sudan. Libya. Upper Volta.
Upper, no, not Upper Volta. Democratic Republic of the Congo, Then the Congo and Central African Republic.
Of Congo. Okay. Republic. Okay.
Gbogbo bẹ̀ wọ́n yẹn làwọn obìnrin wa máa trade lọ. So àwọn nǹkan mìíràn tó tún tà tó máa ń tà dáadáa lọ́hùn tí àwọn èèyàn máa ń dù ní beads. Beads, àwa là ń produce beads. Àwa láéláé làwọn Ifẹ̀ náà ti ń produce beads ní Ifẹ̀. Wọ́n dẹ̀ wá ń produce ẹ̀ all over Yorùbá land. Àwa là ń produce. Ìgbà táwọn òyìnbó dé tán rí beads wa, àwọn náà wá lọ manufacture irú ẹ̀ wá. Yeah. So we are the forerunners in economic and planning and development, and this is evidence. Nígbà tí ayé à ń bẹ̀rẹ̀ struggle yìí, some 3, 4 years ago, mo ń bèrè pé, ah, àwọn ọmọdé ló dẹ̀ máa ń bèrè lọ́wọ́ mi, àwọn ló lead to the solution. Àwọn ló ń bèrè, "Bàbá, ẹ la fẹ́ ní country wa, bàtà bá ní country wa, irú owó wo la máa ná? Ṣé náírà náà la máa ná ni?" Ah, èmi gan mi ò ní answer at that point. I didn't know what to answer. But mo ṣáà mọ̀ pé kò ní dáa ká lọ máa tún wà ní ká free ara wa tán, ká tún wá máa ná náírà. So something must happen. Mo wá bẹ̀rẹ̀ sí sọ lójú gbogbo yín, and you and one or two others then took interest in it, and I'm grateful to God that you have brought it this far. So we can now say, tí a bá ní country wa léni, tó bá máa tó jọ́, tá a bá ní country wa léni Friday, tó bá máa tó Monday, àti máa ná owó ara wa. Kò ní ṣòwò Nàìjíríà la máa ná. And that's a very good thing. That's a very, very good thing. Àwọn Yorùbá, mo fẹ́ kán mọ̀ wípé we are ready.
The Yoruba nation is ready to move on to its own plans and its own ways tí ò kì í ṣọ̀rọ̀ Nàìjíríà. That's a very good thing. So gbogbo Yorùbá dúpẹ́ lọ́wọ́ yín, Bishop. Gbogbo Yorùbá dúpẹ́ o, gbogbo Yorùbá dúpẹ́ pátápátá. And mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn yòókù náà tá a ti tẹ́jọ bẹ̀rẹ̀, tẹ́jọ wá join in the end láti kó pọ̀. Mo dúpẹ́ gan-an ni. God bless you. Ṣé o. The other thing ni wípé gbogbo country ló máa ń ní nǹkan tó fi ń identify àwọn èèyàn wọn. Ó ti yá ṣé báyìí. Ní Amẹ́ríkà, tó bá ti dá Amẹ́ríkà, tó bá ti di pé wọ́n máa jẹ́ kó dúró bẹ̀, tó bá ti di pé o ní right láti dúró tán fún ẹ, wọ́n á ní kó lọ gba social security number. Tó o bá ní social security number, kò sí nǹkan tó lè ṣe sí. O lè lọ sí bank, o ló fẹ́ open bank account, o lè a lot of things. This university tó ló fẹ́ lọ gan, wọn ò ní gbà ẹ́. Wọ́n á ní kó lọ gba social security. Wọ́n ti gbà ẹ́ wá láti ìlú ẹ o. Tó bá débẹ̀, wá kọ́kọ́ lọ ṣètò tó máa gba social security number wá fi hàn wọ́n kan tó register as a citizen, as a student. So irú nǹkan wọ̀nyẹn important for a country. That's the fast thinking orderly country. And I see that in the process of developing the currency, you came to pé a lè lo kíní náà láti create social security code fúnra wa.
Currency.
And you have created it. A dúpẹ́. So from the day we are independent, a lè sọ fún àwọn èèyàn wa ló máa gba social security number.
Even from now.
Eh?
Even
From now.
Ó kàn jẹ́ pé kò tí ì wúlò báyìí tó bẹ́ẹ̀. Ìgbà tá a bá fún ní independence náà, tá a bá ní free country wa tán, ìgbà yẹn láti ló máa wá di nǹkan tí everybody máa gbà. That's another thing. And because ọmọ kan béèrè lọ́wọ́ mi lórí program kan láàárọ̀ pé, "Bàbá, kí ni nǹkan táwa Yorùbá ń ṣe tó àti ready?" Mo ló pọ̀ gan-an. Another thing tá à ń ṣe tó ready ní language wa. Tá a bá ní country wa lẹ́yìn, tó bá di láàárọ̀ la bẹ̀ sí kọ́ àwọn ọmọ wa ní Yorùbá ní schools wa. And gbogbo businesses and banks and everything will be in the Yorùbá language. So that within one week we have become a fully
Speaking nation.
Àwọn tó dẹ̀ ń ṣe, wọ́n ń ṣe lọ́wọ́. Mi ò tí ì ní mo sọ pé mi ò tí ì bẹ́ introduce wọn báyìí kí n máa dárúkọ wọn. But they are working very hard at it and they have come very, very far. So tá a bá ní country wa, a lè máa náwó wa láàárọ̀ ọjọ́ kejì. A lè máa lo language wa to conduct all state business ní níjọ́ kejì, and that will be independent country straight away.
Transactions.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But only we Yorùbá can achieve this kind of pro-action, pro-planning before and putting things down long before you reach the bẹ́ẹ̀ni. Kí la máa bá ń gbà tá a bá dé èbúté yẹn? Òun là ń kó jọ wọ́n.
Social security code.
We need a we need, yeah, we need a social security code.
Global and
We need our own currency. We need to use our own language. Gbogbo ẹ̀ lára ń kójọ díẹ̀ díẹ̀ yìí. And our country will be here very soon.
Àmín.
Lágbára Ọlọ́run. Nàìjíríà ló ń fagídí, mi ò mọ reason ta. Mo understand. I understand. I'm a historian, mo mọ̀ wípé countries don't want any part of themselves to break away. Eh? Bọ́n tiẹ̀ ṣe burúkú kán máa fẹnu gbolẹ̀ kí gbogbo wọn kán ti poor, kí nǹkan máa rí nǹkan kan ṣe mọ́, wọ́n á sì fẹ́fẹ́ hold country yẹn papọ̀. Nigeria has ceased existing really. Kò sí nǹkan kan mọ́. Gbogbo èèyàn ló all the sections of Nigeria are now fighting one another.
Another.
Eh?
Yeah.
Tí ò bá kì í ṣe pé àwa Yorùbá a mọ bá a ṣe ń hùwà ara wa, ká maintain dignity wa, àwa náà ti máa bá àwọn nation mìíràn jà, a ti máa bá wọn jà. For instance, àwọn Fúlàní tó wá sílẹ̀ wa, a ò hate wọn. Àwa Yorùbá hate Fúlàní? A kàn ń sọ fún Fúlàní, ẹ lè wá jọba lórí wa, ẹ lè wá gba ilẹ̀ wa, kẹ́ni ó ti dilẹ̀ tí yín lẹ́fẹ̀ẹ́ dá rúgà sílẹ̀, àti rúgà nílẹ̀ wa.
A tún gbọ́ pé federal government tún fẹ́ ṣe
Wọ́n ti ṣe stock ministry àbí livestock ministry.
Ministry of Livestock.
Ṣùgbọ́n kì í ṣe pé wọ́n fẹ́ ṣe livestock ministry.
Ruga in yes, I said it.
Wọ́n máa ní káwọn Fúlàní wá wá sílẹ̀ wá, kán lọ máa mú ilẹ̀, kán lọ máa da ẹ kán máa da màlúù bẹ́ẹ̀. Àwa Yorùbá lè gbà yẹn. Ara nǹkan tá a fi sọ pé ẹ̀jẹ̀ á jìnnà sí Nàìjíríà nìyẹn, kí Nàìjíríà máa ṣe tiẹ̀, káwọn máa ṣe tiẹ̀. Nǹkan kan ò lè wá ṣe livestock ministry ní Ní villages wa nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Kò ní ṣe é ṣe, àwọn èèyàn wa ò ní gbà. Àwa ò kì í ṣe oníjàgídíjàgan bọ̀ tó bá dé queue yẹn.
Wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Yes, sir.
Àdì kan náà.
Àwa ò ní gbà o.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan kan lè wá ṣe livestock ministry.
Màálù máa di ẹlẹ́dẹ̀ nínú kọ́.
Ẹnìkan kan Ẹnìkan kan ò lè wá ṣe livestock ruga ní any village in Yorùbá land.
Màálù máa di ẹlẹ́dẹ̀ nínú.
Láti ìjọba kọ́ máa dàn wò, kọ́ máa ṣe sọ̀mù, kán kúkú rè jáde pé àwọn Yorùbá yìí wọ́n ti kúrò Nàìjíríà díẹ̀, fi wọ́n sílẹ̀ kán máa ṣe.
Àbí?
Tó bá yá, àdẹ̀ kúrò lágbára Ọlọ́run.
Àmín.
Àbá gọ́ọ̀mẹ̀ntì kankan jà o.
Bẹ́ẹ̀.
In fact, wọ́n ní ó tó orí ẹni bá máa burú kì í ṣẹnu ara ẹni ló yẹ ká
Lọ́ọ́ bá ti gbọ́.
Rárá o.
Ọ̀rọ̀ àgbà.
Ọ̀rọ̀ àgbà ni.
Bẹ́ẹ̀ ni, àwa Yorùbá kọ́ là wa máa bá Tinubu jà láéláé. It will never happen. Tó bá ní difficulty, duty wa ni láti help ẹ. Ṣùgbọ́n kó jọ kó gbà kó gbà Kó
Ó gbọ́ràn.
Kó jọ kó gbọ́ràn.
gbọ́ràn pé àwọn tó bí òun sọ pé wọn kì í ṣe Nàìjíríà mọ́. Àwa ò kì í ṣe Nàìjíríà mọ́. Àwa ò ní bàjá. Tó bá dẹ̀ lẹ́ni tó bá fẹ́ bàjá, á defend ẹ̀ o. Ṣùgbọ́n àwa ò kì í ṣe Nàìjíríà mọ́. Nǹkan tiwa tá a bá ń ṣe, tá a bá ní kẹ́ fún wa láyè, ẹ fún wa láyè.
Láyè.
Èkíní ẹlẹ́ǹdá wẹ́wẹ́ livestock ministry, ẹ má kó wá sílẹ̀ Yorùbá o.
Bẹ́ẹ̀ ni.
Kó má bàa dìjọ kan. Kò ní dáa káwá máa bá gọ́ọ̀mẹ̀ntì ọmọ tiwa jà. Torí tí a bá wá ń bá, tí a bá lẹ̀ kó federal kínní kan bọ̀ wá sílẹ̀ Yorùbá, tá a bá ń bàjá pé à ń bá
Ara wa
Ara wa jà.
Bẹ́ẹ̀ pé à ń bá kan lára wa jà ní Àdìgbẹ́ bàjá.
Bẹ́ẹ̀ ni sir.
Kí o kan má kúkú kó wá rárá, kó má sí ìjọ̀gbọ̀n. Èkejì, a kọ lẹ́tà sí president wípé nǹkan báyìí là ń fẹ́, ká jókòó pé kí president kó yan àwọn tó máa ṣojú ìjọba Nàìjíríà, káwa náà yan àwọn tó máa ṣojú wa, káwa jókòó ká ṣe negotiation. Kò dá wa lóhùn. Nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí ni pé àá wá kọ lẹ́tà tó le jù yẹn lọ. Àá dẹ̀ fi gbogbo ayé láti jẹ́rìí sí. Kò ní jẹ́ lẹ́tà láàárín àwa àti president nìkan. Á jẹ́ lẹ́tà tó kọjá president lọ. Òun ló fà á o. Tó bá dá wa lóhùn, a ní nídìí láti ṣe irú yẹn. A fẹ́ ṣe nǹkan kan tó inconvenience ẹ̀ rárá, ṣùgbọ́n tó kó má tì wá sí nǹkan pé àwọn kórúgà bọ̀ nílẹ̀ Yorùbá báyìí, pé àwọn ní pè ní something ministry, orúkọ tẹ́ ẹ̀ bá tẹ́ à pé it doesn't matter, tẹ́ ẹ̀ bá kó wá á dìjà o. Á dìjà o. Á dìjọ̀gbọ̀n gan o. Secondly, pé a kọ lẹ́tà ẹ̀ dá wa lóhùn yìí, nǹkan tó máa kẹ́yìn ẹ̀, ó lè jẹ́ nǹkan tó máa ní ìjọba Nàìjíríà lẹ́nu lára o.
Lára.
Àwa máa kúrò Nàìjíríà, you cannot force us to stay in Nigeria. You cannot. Àti dé point yẹn pé àwa ò kì í ṣe Nàìjíríà wọn mentally and psychologically. We are no longer part of Nigeria. We are no longer part of the disruption of Nigeria. We are no longer part of the pé ká máa sùn lé wa, ká má lè sùn fún èèyàn kan bọ̀ wá kidnap èèyàn. Àwa Yorùbá à ń gbé ayé kó òyìnbó tó wáyé, ẹnìkan kan ò ní kidnap èèyàn. A ẹ̀dẹ̀ lè sọ pé ká jókòó, káwọn obìnrin wa kí gbogbo wọn máa fọ́n síta lọ máa ṣe beggars pé àti Nàìjíríà we have materially, psychologically, spiritually moved out of Nigeria. Ẹ fún wa láyè kẹ́ jẹ́ ká kúrò. That's all. Nǹkan tá à ń sọ nìyẹn. So àwọn preparations wọ̀nyí, àwa ti ń ṣe o. Kì í dẹ̀ ṣe pé à ń ṣe ní kọ̀kọ̀, à ń ṣe pamọ́ o, à ń ṣe kí gbogbo ayé mọ̀ ní o. Yes, à ti ń ṣètò currency tiwa.
A ti ń ṣètò báwọn ọmọ wa ṣe máa máa fi Yorùbá language kọ̀wé.
Ọ̀wé.
Tí gbogbo àti báǹkì jẹ́ pé Yorùbá language ló máa dé báǹkì tó máa sọ̀rọ̀ náà máa fi ṣe account ẹ fún ẹ. Ọmọ ẹ lọ sí school, Yorùbá language náà máa máa béèrè lọ́wọ́ ẹ. Ẹ̀hẹ́n. So kò sọ̀rọ̀ English mọ́. Nílẹ̀ England, English ni wọ́n. Wọn kì í fi language mìíràn ṣe ìjọba tiwọn. Wọn kì í ṣe. The Germans speak German. They don't speak any other language to run their country. Eh? So why should we be speaking another language to run our country? We cannot speak English language. We are going to be speaking the Yoruba language from day one. Lágbára Ọlọ́run. Ara preparations wọ̀nyẹn pé we are going to be spending Yoruba money, our Yoruba currency from the next morning. Ó ní wọ̀nyí o. Pé àá dẹ̀ fún gbogbo àwọn èèyàn wa ní social security code from the next morning. Everybody á lọ máa gba social security. That's it. Gbogbo ẹ̀ lélẹ́yìí tá à ń kójọ wọ̀nyí. So we let the world know we are not doing it in hiding. We are not hiding anything. We are not doing it secretly. We are not doing it under a table. We are doing it in the face of the entire world. It's very clear. We have made up our mind. We are 60 million Yoruba people in Nigeria. Kéèyàn kan á lẹ̀ wá dictate sí wa. Kí lẹ fẹ́ dictate sí wa? Àwọn kan ní ìgbà tí Biafra ní fẹ́ ṣe Biafra níjọ́ yẹn, wọ́n make a mistake ni. Tí wọ́n bá make a mistake, wọ́n ti gba country wọn.
Wọ́n ti gba country wọn yá.
Kí náà wá tún wá cross River Niger wá sí sí Bendel Tí wọ́n tún wá ń bọ̀ nílẹ̀ Yorùbá, ibi tí wọ́n ti dàrú mọ́ wara wọn lọ́wọ́ nìyẹn.
Wá sílẹ̀.
Tó bá jẹ́ pé wọ́n àwọn army tó ń bọ̀ láti north, tó gba Nsukka, tó gba Makurdi jáde sí Nsukka kìnìkan, àwọn Ìgbò ti stop wọn. Wọ́n ti stop wọn effectively. They were no longer able to continue southwards. Àwọn wọ́n fún wa lọ gbọ́ ẹ̀kọ́ àwọn mìíràn wá kó máa bọ̀ by the river, by the banks of the river Niger, jáde sí Ìdá.
Niger.
Ìdá nílẹ̀ àwọn
Ìjọ.
Ìdá.
Benue.
Ìdá nílẹ̀ àwọn Ìgalà.
Ìgalà o, Kogi, Kogi side.
Wá sísàlẹ̀, wá sí Onitsha. Wọ́n dé Onitsha. Wọ́n wá try láti lọ from Onitsha eastwards to Enugu. Àwọn Ìgbò stop wọn ní ìlú kékeré kan tó ń pè ní Abagana, just east of Onitsha, and destroy their army completely. Oh yeah. A lọ ń wo gbogbo àwọn nǹkan wọn, tank wọn kankan tó ń kó bọ̀ tó ń bàjẹ́ síbẹ̀ tó wà ń bẹ̀ for years. A lọ ń wò ó after the war. Abagana nílùú yẹn jẹ́. Wọ́n ti gba ìlú wọn sílẹ̀. Then federal government army kan tún wá try láti cross the Niger from Onitsha to Asaba by the river under Murtala Mohammed. He was the commander. Àwọn Ìgbò dúró sí the other side, wọ́n fi ìbọn fọ́ gbogbo wọn sọnù. Large numbers of, including Yoruba boys, died in that battle. And they stopped there. So the Igbo already protected their country. Nígbà tí wọ́n sọ pé no power in Black Africa can subdue us, they were right. Wọn ò ní ìbọn tó bẹ́ẹ̀ o, wọn ò lágbára tó bẹ́ẹ̀, wọ́n ṣe ń bẹ̀rẹ̀ ní oṣù gbọ́n, they were right. And they defended their country effectively. Ibi tí wọ́n ti wá make Ayọ̀jú ti wá wọ̀.
Mistake.
Costly mistake.
Ibi tí wọ́n ti wá make mistake ni wípé wọ́n wá cross wá. Wọ́n wá gba ìjọba Bendel State.
Bendel.
Wọ́n kọ́kọ́ occupy Benin City. Wọ́n wá ń tibẹ̀ pé "Ah, àti débi alẹ́ kúkú lọ síwájú sí."
Ondo.
Wọ́n wá ń bọ̀.
Ọ̀pá ọba ọ̀rẹ́.
Wọ́n wá dé Ọ̀rẹ́. Wọ́n gba Ọ̀rẹ́. Wọ́n wá ń plan wípé àwọn kan á lọ south Òkìtìpupa. Ẹ wà ekene nǹkan ìjà àwọn tó ń gbé lọ sí Òkìtìpupa, ó wà ní kọ́nà ẹ ní junction kan téèyàn bá kọjá Ọ̀rẹ́ tó ń lọ sí Òkìtìpupa, àlọ́ ń wò ó ń bẹ.
Èkó náà ń bọ̀.
Ẹ náà àwọn ọmọ yẹn ń lọ sí Òkìtìpupa, wọ́n fẹ́ lọ gba Òkìtìpupa as a major Yorùbá town in the south. Then àwọn kan náà ń múra láti wá sí Ifẹ̀.
from Ọ̀rẹ́ through Ondo.
Ìkọjá yìí.
Èdì ló dì wọ́n ní.
Bẹ́ẹ̀ ni, then the main army wá prepare láti wá straight to Lagos through Ìjẹ̀bú Òde, Ṣàgámù to Lagos. Ká ní wọn ṣerú gbogbo wọ̀nyẹn, they will have their country today.
Today.
That was the mistake that so ìgbà tán dẹ̀ ní wọ́n tán dẹ̀ fẹ́ gba Yorùbá nation bẹ́ẹ̀, wọ́n ti gba Bẹ́ńdẹ̀ tó tẹ̀lé wa, wọ́n dẹ̀ ní wọ́n fẹ́ gba Yorùbá state because Yorùbá state la ṣe ń jẹ́ nígbà yẹn with Governor Adebayo as our governor. Eh? And Lagos State, state méjì ta nígbà yẹn nìyẹn. Okay, so Chief Awolowo had to stand up and say, "Ẹ gbọ́, ẹ̀yin Yorùbá tẹ́ belong to Yorùbá State and Lagos State, àwọn Biafra tí ń bọ̀ wá conquer lẹ́yìn o, so ẹ dìde kẹ́ defend ara yín o." Yeah. I was with Baba nígbà tí wọ́n finalize the statement yẹn. Many of us from Ife were with him. You people of the Yoruba state, of Western State and Lagos State, you must now arise and defend your land. And Gowon náà tó ní ṣe òun ò fẹ́ àti ń bẹ̀ ẹ́ tẹ́lẹ̀ pé kó jọ pé jẹ́ kán recruit Yorùbá boys into the army, tí ò dá wa lóhùn because àwa ò lérò sí army, officers díẹ̀ la ní síbẹ̀. Àwọn aláwọn ọmọ oníbọn. A dẹ̀ ti ṣe meeting nìbàdàn, Yorùbá leaders of thought, meeting of Yorùbá leaders of thought nìbàdàn, táwọn ránṣẹ́ sí Gowon kó jọ jẹ́ ká recruit àwọn ọmọ tiwa sí army, kábàá láwọn ọmọ tó máa defend ilẹ̀ tiwa, káwọn northern soldiers wà nílẹ̀ wa kán lè máa lọ sílẹ̀ tiwọn. Kò dá wa lóhùn. Kò dá wa lóhùn because àwọn northern politicians ń sọ fún wípé no, they are already in control of the western region because their soldiers were there, about 36,000 of them were in Yoruba land. We were holding meet. Àwọn bàbá kó lọ sọ fún Gowon wípé kán kó àwọn sójà north kúrò nílẹ̀ wa. Kán dẹ̀ recruit àwọn ọmọ tiwa kán lè defend ilẹ̀ wa. Àwọn soldiers, northern soldiers tó wà nílẹ̀ wa bẹ̀ sí revolt.
Àwọn ò fẹ́ lọ.
Wọ́n fẹ́ lọ. Ah, there was one night, there was one terrible night tí wọ́n ní wọ́n máa lọ pa professor, tí wọ́n máa pa bàbá wa nìbàdàn, wọ́n lọ pa Professor Aluko ní Ifẹ̀ torí àwọn ló tẹ̀lé bàbá lọ síwájú Gowon.
Wọ́n sì lè like pààyàn pààyàn Ìlú pààyàn.
Ẹ́? Ẹ̀hẹ́. Pé wọ́n máa lọ pa bàbá wa, wọ́n á pa Professor Aluko tó bá lọ, àwọn mìíràn tó tún bá lọ, gbogbo wọ́n pa wọ́n and so on. Yes, lálẹ́ ẹjọ́ yẹn we were all in Ibadan and we were preparing to defend the city of Ibadan against their invasion. We were planning how to defend the city of Ibadan. Ojukwu ló stop, ló gbà ló ṣèyí gbogbo ẹ̀ pé ó wá lọ occupy Bendel, ó wá ń bọ̀ láti wá occupy Yorùbá land. Ibi tí gbogbo ẹ̀ ti dàrú mọ́ lọ́wọ́ nìyẹn. Ibi tí ọ̀nà tiwa là nìyẹn. Yeah, ibi tí ọ̀nà tiwa ti là nìyẹn. Mo máa ń like nígbà tí bàbá yìí bá ń sọ sọ́ọ̀rì yẹn fún mi. General Olútóyè, now the Olúfọ̀n of Ifọ̀n in Ondo State. He was a major, he was a general at the time. Ó ní kíákíá náà ti kó àwọn ọmọ nígbà tí àwọn àti sọ pé ókè kí gbogbo ọmọ lọ máa register, general mobilization. Àwọn ọmọ Yorùbá kan fọ́n síta ní in large numbers. Wọ́n dẹ̀ enroll. They were educated young people, products of the free education program. Wọ́n easy láti kọ́ ní nǹkan báyìí lélẹ́yìí jẹ́, nǹkan báyìí lélẹ́yìí jẹ́, and teach them how to use it. So within a week, wọ́n ti kọ́ wọn how to become soldier.
Because they were already educated. General Olútóyè, mo rò ìjọ kan tí n bá padà délé, mo sì máa lọ bá wọn pé kán wá sọ sọ́ọ̀rì ẹnu ọjọ́ bíi mẹ́ta mẹ́rin yẹn, because he was the man in charge. Tí wọ́n kó àwọn ọmọ wa lọ sí Abẹ́òkúta, tí wọ́n lọ train wọn bẹ̀ and turn them into soldiers, into an army within a short time.
Soldier.
Ara army yẹn ló wá lọ gbà yìí, ló wá lọ defeat Biafra.
Biafra ní ọ̀hún yẹn.
That's all. So nígbà táwọn Ìgbò bá sọ pé àwa la jẹ́ kán defeat wọn, àwa kọ́, àwa ń defend ara wa ni. Ẹ ti wà against yín, ẹ̀yin lẹ ti wá against yín. Níjọ́ tán ni wọ́n ń bọ̀ láì pé wọ́n ti ń ṣètò ní ọ̀rẹ́ pé wọ́n ń bọ̀ ní Ifẹ̀. Àwa tá à ń gbé Ifẹ̀ àti ń di ẹrù wa tá à ń gbé University of Ifẹ̀, torí àmọ̀ pé ibẹ̀ náà ń bọ̀. Torí Nigerians don't like Yoruba people. Pé a create Yorùbá, a powerful, great Yorùbá university Ifẹ̀ yẹn, ó ń bí ọ̀pọ̀lọpọ̀ náà. So they were coming to that university. Kì í ṣe àwọn kan dárúkọ Ifẹ̀ ní university yẹn náà ń bọ̀. So ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà wa tá à ń gbé bẹ̀ láti ń kẹ́rù wa lálẹ́ ẹjọ́ yẹn. Ah, so when we say, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kẹ́rù wa ká kúrò Nàìjíríà, ká ṣe country tiwa lọ́tọ̀, ọ̀pọ̀lọpọ̀ ní òye o. In fairness, òye ọ̀pọ̀lọpọ̀, but irú mi, mo ní duty láti sọ fún yín kí ló fà á, kí ló fà á, kí la ṣe ní 1962 tó fi wá disrupt region wa, tó declare emergency, tó suspend the constitution wa, tó suspend the elected government wa, tó gbé bàbá wa sẹ́wọ̀n. Why? Because we were too well advanced, more advanced than the other parts of Nigeria. They didn't want to accept it. They didn't want it. Bí àwọn Yorùbá wọ̀nyí, they are a threat to the unity of Nigeria. Therefore, we must subdue them. That's all. Àwọn British àti àwọn ruler, federal government Nigeria ló persuade Akíntọ́lá kó turn against Awólọ́wọ̀. Àwọn ni àwọn atájọ́mọ kéékèèké àmọ́ Akíntọ́lá adẹ̀ like ẹ̀ gan ni. Suddenly ta gbọ́ pé ó ti wá turn against àwọn èèyàn ẹ̀, tó ìwádìí ọ̀rẹ́ àwọn Fúlàní tí Ahmadu Bello àìwá kọ́ mọ́wọ́ kọ́nù ẹ̀ nìbàdàn. That's how he lost us. Nígbà tó ṣe rán yàn ní 1963 tó padà délé, tó sì ń rán yàn káàkiri wípé kán ara rán yàn abárò èmi wọ̀nyí lọ bárò David Ọ̀kẹ́, lọ bárò Adégbọ̀nmírè, lọ bá kẹ́kàn. Nǹkan tí mo sọ fáwọn tó rán wá ni pé ẹ wọ́n ní kò dá bá gbogbo wa ṣe turn against ẹ̀. Wọ́n ní we did not reject him, he rejected us. Òun ló reject wa, and that's the truth. So we have lost enough in Nigeria. Ó tó, ó tó, ó tó, létò. When nígbà tó ń kó wa gbẹ pọ̀ mọ́ wọn ní 1914, kò tí ì yé wa. Wọ́n rí lára àwọn bàbá wa náà gbà yẹn tí wọ́n ti kàwé, tí wọ́n sọ pé ẹ má jẹ́ àjọ ìní wọn. Lọ́ọ̀yà Sapara William.
Okay, Sapara.
That's our first lawyer, the first black lawyer in Africa.
Africa.
Ó ní ẹ má jẹ́ àjọ ìní wọn, àtẹ̀sára wọn. But the Yorùbá attitude ní pé well, Ọlọ́run ti ṣe wá àti dáńtì wa, jẹ́ ká kórè dáa yẹn lọ, kórè dáadáa yẹn ràn wọ́n.
Oh my God.
Nǹkan tó ti wá dé Nàìjíríà nìyẹn. Nígbà tí Lugard ṣe gbùrùgbùrù káàkiri tó lóun fẹ́ ṣe amalgamation ní 1913. There was an argument in Lagos, because in Lagos ni most educated people, Yorùbá people wà. Àti àwọn kan sọ ẹ má jẹ́ á join ní wọn, tí wọ́n bá ní ká join wọn, kẹ́ sọ pé a ò gbà, ká jẹ́ British colony lọ́tọ̀.
So,
If at all.
Àti bàbá di British colony, ká kúkú ṣe British colony yẹn, Colony and Protectorate of Lagos.
Just a country.
Lagos.
Là ń jẹ́ ńgbà yẹn from 1906, Colony and Protectorate of, ká kúkú máa jẹ́ yẹn, ká máa ṣe tiwa lọ, káwọn náà máa ṣe tiwọn lọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ló dáhùn pé rárá, Àwa Yorùbá lọ́lọ́run fi rán láti help àwọn yòókù. Àwọn nǹkan tí àwa mọ̀ ọ́n ṣe, àwọn yòókù mọ̀ ọ́n ṣe, wọn ò lè ever mọ̀ ọ́n ṣe àfi tá a bá lọ help wọn. Bá a ṣe dára Nàìjíríà nìyẹn.
Oh my God.
So bó ṣe jẹ́ yẹn, ó tó jẹ́ a ti ṣèrànwọ́ tá a lè ṣe láti help Nàìjíríà. Òun náà ní Chief Awólọ́wọ̀ jáde kúrò tán, tó kúrò lọ́gbà ẹ̀wọ̀n, tó lọ help the Nigerian government láti organize the economy of the world. Tí wọ́n jagun for 30 months, wọn yáwó, kò sí country kan tó ṣerú ẹ̀ rí in this world. Ẹ jagun for 30 months and Chief Awólọ́wọ̀ ó make sure pé Nigeria never borrowed a dime from anybody. Àtúnṣe yẹn tán, àtúnwá kó party jọ tá a pè ní UPN. Bàbá wa tún wá kó wa jọ, tún wá kó. Mo rántí jọ́ tí bàbá wa bá wa ní Ifẹ̀ pé, well, Nigeria has gone all the way down, but we can lift it up. Àwa Yorùbá la ló dẹ̀ yẹ kó lead. Àwa la lè lead. That's the bá ṣe bẹ̀rẹ̀ sí put it together little by little lórí Unity Party of Nigeria. Yeah. And we put together a program of national development tó jẹ́ pé anybody ò rírú ẹ̀ rí anywhere in Africa. But the British didn't want our father to rule Nigeria because wọ́n believe wípé kò ní jẹ́ kán rí nǹkan tán rí jẹ lára Nàìjíríà jẹ mọ́. That's all. Bá ṣe get the federal military government kó rig election against wa ní 1979. So that's our situation in Nigeria. We are a different kind of people. We are a different kind of people. And it is time we manage our own affairs and let other people manage theirs. Tó bá lẹ́ni tó need the help, a máa a ní spirit láti help. Tó bá lẹ́ni tó ń fẹ́ help, tó need the help, àgbà yẹn á fún. Without any question at all. But we are not part of Nigeria. That's it. Thank you very much.
Thank you, sir.
Thank you, sir. Thank you.
Ah, well done, sir. Bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé kínní FCC yẹn sókè for the Yoruba people to see. That's our social security code. That's the major purpose why we are here, and the arm of àmì orílẹ̀-èdè Yorùbá tá à ń pè ní coat of Tá à ń pè ní coat of arm lédè Gẹ̀ẹ́sì, àmì orílẹ̀-èdè Yorùbá tó wí pé ìṣọ̀kan, òmìnira àti ìtẹ̀síwájú.
Coat of arms.
Bàbá wa, ẹ pẹ́ fún wa.
Ẹ pẹ́ fún wa.
Okay, sir.
Thank you, sir.